Ẹ kú déédéé òní o. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ kí wa ní o. Happy Independence Day, Nigeria. Then welcome to the month of October. Welcome to the month of greatness. A káàbọ̀ sí oṣù kẹwàá ọdún, oṣù 2 tó kù. Ọlọ́run á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. October la wà yìí o. Gbogbo nǹkan tá a bá dáwọ́lé á yọrí sí rere o. Gbogbo nǹkan wa kò ní bàjẹ́ o. Wọn ò ní bá wa kẹ́dùn o. A ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ o. A ní ṣọ̀fọ̀ o. Gbogbo nǹkan tá a bá dáwọ́lé bá a yọrí sí rere. Gbogbo nǹkan tí a bá fẹ́ lọ́lọ́run máa ṣe fún wa. Ní tí a fẹ́, Ọlọ́run á lè jìnnà sí wa o. Wọ́n á bá wa kó mọ́ o. Wọ́n á bá wa ṣègbéyàwó. Wọ́n á bá wa ṣe nǹkan tó dáa. Ọlọ́run á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o. October la wà yìí o. Nǹkan wa ò ní bàjẹ́. Àní rí bàjẹ́ ní gbogbo nǹkan tá a bá dáwọ́lé. Inú wa dùn. Mo ní ká kí gbogbo wa ní o. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n rí oṣù yìí. Kì í ṣe pé a fi ń yọ̀ wọ́n, a fi ń gbórúkọ Ọlọ́run ga ni. October la wà yìí. A máa bá ojú rere Ọlọ́run pàdé o. Ọ̀rọ̀ wa dayọ̀ o. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Mo kàn ní kí n kí wa ní kí a ní nice day lónìí o, àti rest of the 2 months tó kù kí ọdún yìí parí. Ọdún tó ń bọ̀, sorry, àpéjú ṣe o. A dẹ̀ ní ṣe pẹ̀lú àárẹ̀, a ní ṣe pẹ̀lú bànújẹ́. Inú wa dùn o. Ayọ̀ wa kún, ayọ̀ wa bá wa dalẹ̀ lórúkọ Jésù ńlá tí à ń pè tó jẹ́ pòun ló dá wa. Peace out, ire o.